The date, Paul Okoye. Set the fight date. If Iyabo Ojo step out alive, call me bastard. Do you know how many years? Do you know how many years I spent in doing firewall? Do you know what they call firewall? You did not learn boxing. You want to join firewall. You did not learn fighting skills. You want to learn firewall. How did you do Iyabo? Oh, ní lo 2 minutes kó máa fi kú. Màá kọ́kọ́ gbé ẹ sáré. Ìwọ lórí burúkú, ìwọ tó mọ point, ìwọ tó kàn ń juwọ́, ìwọ tó ní dòdò mọ́, ìwọ tó lọpọlọ, ìwọ tó ṣe sọ́jú Ìyábọ̀, ìwọ ń bá mi lẹ́nu kó fẹ́ bá mi jà, ìwọ òkú tọ́kì, ìwọ lórí burúkú, ìwọ lòṣì, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ tí rubber band òbó ẹ ti bàjẹ́. You think boxing is all about throwing punch. Boxing is all about inner strength, calculation. Bóyá ló mọ̀ pé Mr. Lawal fi ẹ̀ṣẹ́ jẹun dáadáa. Go and look at Mr. Lawal's face. Mr. Lawal is a certified boxer. Mr. Iyabo Ojo, even if I did not go under any training, my husband training is enough for me for 2 days. Òkú ẹ̀ náà máa gbé jáde within 2 minutes. Go and ask anybody. Mr. Lawal is a certified boxer. He doesn't talk. Paul Okoye, my husband is not ready to settle with you or join issues with you. He wants to reset you with this. And trust me, he will never disappoint me. And either you're dead or you're alive, me and Iyabo Ojo fight will continue. Because I am coming with two coffins, one for you, one for Iyabo Ojo. Now, let me continue. You said ambulance and doctor provided. Like I said, I will also provide two coffins. One for you, Paul Okoye, one for Iyabo Ojo. You said organized by Paul O and One Africa Global.
Ìyábọ̀ Òjó ti gbáradì o. Ó ní pé òun ti ṣetán láti ja ìjà yìí, wípé ìjà wà, ìjà ò sí, always guiding ni, wípé òun ò tiẹ̀ gbàgbẹ̀rẹ̀ tẹ́lẹ̀, wípé àlùfọ́ lójú òun ní tẹ̀sẹ́ o. Ẹ wo bó ṣe ń ju ọwọ́, kẹ́yìn náà lè ti mọ̀ wípé Ìyábọ̀ Òjó ò ṣeré rárá. Wọ́n ní stop playing, wípé òun ò ṣeré rárá, wípé ẹ òun á tún kó látòkè, òun á tún ṣe bobbing, gbogbo ẹ̀ lòun máa ṣe, wípé à òun á dúró tán, òun dúró tán ni o, ń pé àlùfọ́ lójú ní tẹ̀sẹ́ o. Òun ò tiẹ̀ send anybody rárá. Ó ní first come, first collect ni o. Ó ní pé anybody tó bá wá, one blow seven die, òun á fún. Lizzy Anjorin gan mo ṣe ń wòye àyà àti máa ṣe kílokílo níbi tó wà o. Ẹ̀yin létí ọ̀fẹ́ fans club, ilẹ̀ rí sọ sọ́rọ̀ yìí? Ẹ jẹ́ ká pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí, ká mú what next. Àní ìjà orí afẹ́fẹ́, ìjà Facebook àti TikTok kò dá mọ́, one on one fight ló lè ṣe.
Wà tó bá ti rí mọ́ ẹ̀wọ̀n ní rí mu mọ́. Wọ́n ní tó bá kí Ìyábọ̀, nǹkan á dẹ̀ máa sọnù lọ́wọ́ ẹ̀ kó o kọ̀ kí. Wọ́n dídì wọn nù mí ni pé kí n má bàa parí ìjà láyé àti láyé. Wọ́n ló máa ó máa tough o, pé torí olórí burúkú ẹ̀dá ni. Wọ́n ní kí n gbàgbé ẹ̀ bó ṣe tough tó. Wọ́n ní kí n máa bá tèmi lọ, bẹ́ẹ̀ mi gígùn ló wà ń bẹ fún mi. Wọ́n ní mi gígùn ìgbéga. Wọ́n ní kí n máa ṣe tèmi lọ. Wọ́n ní màá rí pé mi ì tí ì lówó rárá, pé màá rí nǹkan rere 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 tí mo gbé ṣe, tí màá gbé ṣe. Wọ́n ní iṣẹ́ tíátà tá à ń ṣe yẹn, wọ́n ní àwọn onítíátà tó bá ti bá ṣe, ká lọ wò gbésí ayé wọn. Wọ́n fún mi wọ́n nìkan lórí ẹ̀ gan. Ẹ rò pé tán bá fún mi wọ́n ní lórí ẹ̀ spiritually, ẹ rò pé ọkọ mi máa gbà mí láyè kí n fèsì wọn ni. Wọ́n ní tí Dangote bá súnmọ́ Ìyábọ̀, ó máa tọrọ jẹ, ó máa ní problem. Tí Dangote, níbi tí àbílú wà lára Ìyábọ̀ Òjó dé, bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n ní ìyàtọ̀ sí wípé ó ń fi agídí lo ìgbà. Wọ́n ní kò sígbà kankan tó máa yẹ. Wọ́n ní gbogbo ohun táyé táyé ń wálé ayé wá ṣe, wọ́n ní kò ní bá wọn ṣe kankan. Ọ̀nà tí wọ́n ní ara ìyá ìyá ẹ̀ ló ti kó nǹkan yẹn, pẹ́ni yẹn dẹ̀ ti ṣépè pé èpè yẹn ń jà Ìyábọ̀, pé èpè yẹn gan ń jà àwọn ọmọ ẹ̀. Because káfí dídá mi, you know me, mi ò like wàhálà, mi ò ń ṣe oníwàhálà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. You know me now, you all know me. Wọ́n dídì fún mi ní spiritual warning ni pé kí n má bá fà á lọ, má jẹ́ ó súnmọ́ mi o, kí n mọ̀ lọ́tà ó ṣe mí lóore ju káyé mọ̀ mí lọ́rẹ̀ẹ́ lọ. That was when I blocked her. She now went to Esabod, oníkẹ́sàbọ̀dù kó sọ fún mi kí n unblock òun. Wọ́n ní mi gbọ́dọ̀ unblock ẹ̀ láyé.
Èmi àti òde gbọ́dọ̀ pàdé láyé. Wọ́n ló máa gbé ogun o. Wọ́n níbọ̀ tó gún yẹn, mo máa fi jẹ́yàn ni. Wọ́n ní ìràwọ̀ mi dẹ̀ máa kàn, òkìkí mi máa kàn, mo dẹ̀ máa lówó. Wọ́n ní kí n má bàa ní. Wọ́n ló ti ṣèkà fún mi gan. Wọ́n ló ti ṣèkà ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Wọ́n ní Ìyábọ̀ Òjó ò sáré pé kò ń kọ́lé. Wọ́n ní bóyá máa gbéyàn ṣubú, bóyá máa gbá àwọn èèyàn ṣubú. Wọ́n lógun ń jà, èpè ń jà. Wọ́n ní ikú burúkú ló máa kú. Ọjọ́ tó bá máa kú, ikú burúkú ló máa kú. Wọ́n ní ìka ẹ̀ ti pọ̀. Wọ́n ló ti gbomijé lójú èèyàn tó pọ̀. Àzàgbà tí mò ń sọ̀rọ̀ yìí, Mohbad ò ti kú. Wọ́n ló ti gbomijé lójú à. Wọ́n ní ìgbà tó ń bọ̀ wá, àwọn tí ìyá ayé ẹ̀ ti ṣẹ̀ yẹn. Ẹ wo ayé yìí deep. Ṣé kò wrong fárẹ̀mù time tí Mr. Lawal tó fẹ́ patronize ẹ̀, kéèyàn tó lè lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó fẹ́ ra mọ́tò worth of 75 or 85 million, kéèyàn tó gbé ₦50 million dání pòun fẹ́ bẹ̀rẹ̀ ra mọ́tò, ṣérú èèyàn yẹn ló yẹ kí Àrẹ̀mú kó exchange pó wá lọ rent car fẹnu òṣó, tí ó bá sí pé èpè ń ja ẹni yẹn? Imagine wọn tó ń wò mí lálẹ́, kéèyàn gbé 50 million kó fẹ́ bẹ̀rẹ̀ rajà, less than a month téèyàn gbé ₦50 million tó fẹ́ bẹ̀rẹ̀ rajà, ó wá lọ gbé ọ̀tá ẹni yẹn, ó rent mọ́tò fún ẹ̀rí pépè ń ja ẹni yẹn gan. Ṣẹ́ni tó gbé ₦50 million dọ́dọ̀ ẹ̀ tó fẹ́ rajà, ṣé kò lè gbé 5 billion padà wá bẹ̀rẹ̀ rajà? Ẹ̀yin lẹ́ ń ṣàánú àwọn onítíátà, ẹ̀yin lẹ́ ń dáwó fún wọn. Ẹ má dáwó fún wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó ṣe wọ́n lóore, wọ́n ti fi ọwọ́ ara wọn bà yé àwọn ènìyàn jẹ́. Ìwọ tó ń wò mí lálẹ́, tí èèyàn kan bá gbé ₦50 million kóun fẹ́ bẹ̀rẹ̀ rajà, wà wá lọ bá ọ̀tá ẹni yẹn tó ṣe ìkàfẹ́ nìyẹn, wà wá ya ní mọ́tò pé ká ẹjọ́ ṣe cruise láti bójú ẹni yẹn jẹ́. Think about it. Think about it. Ìyábọ̀ tí màmá ẹ̀ ya wèrè for 30 years. Ìyábọ̀ tí bàbá ẹ̀ tó gbòbó ń fùrọ̀ ẹ̀. Ìyábọ̀ tí bàbá ẹ̀ ń jalè, tí bàbá ẹ̀ ń mutí. Arejan. So òtítọ́ ọ̀rọ̀ ní Lizzy sọ wípé Ìyábọ̀ ló rán ẹ wá. So Lizzy was right. So tòótọ́ Ìyábọ̀ ló gbé ẹ síta. Kí ló dé tó o ṣe sọ fún ọba ìpọ́njú ìyẹn gbọ́ ti kú yọ̀tọ̀ síbẹ̀ ventures? Kí ló dé tó o ṣe sọ fún pé kó jáde fún Lizzy? Àrèjà, kí ló sún ẹ? Ìbànújẹ́ ọmọ wúlè mọ́tò, kí ló sún ẹ dé gbogbo òṣì? Nígbà tí mọ́ínmọ́ín ti wá ń ṣoge mi ní wáìtì, òhò làkàrà Ìyábọ̀ wà, òhò ló dẹ̀ máa bá kú. Èmi sí Ìyábọ̀. Fíìmù Under the Carpet tí Ìyábọ̀ Òjó ṣe tó yáwó lọ́wọ́ lady tó wà ní London yẹn, kí lórúkọ lady yẹn? Ọmọ Bridge. Fíìmù tí Ìyábọ̀ Òjó ṣe tó yáwó lọ́wọ́ ọmọ Bridge, Ìyábọ̀ Òjó ti dà padà fún ọmọ Bridge pẹ̀lú owó tí Ìyábọ̀ Òjó lọ yá lọ́wọ́ ọmọ Bridge tó fi ṣe fíìmù, kò tí ì dá padà dọ́là. Ìyábọ̀ Alice Òjó tí onítíátà ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe ra fairly use iPhone 14 fún. Ìyábọ̀ Òjó tí ò láṣọ lọ́rùn, Ìyábọ̀ Òjó tí ò ráyé wá, Ìyábọ̀ Òjó tó ti bàjẹ́ fún, Ìyábọ̀ Òjó táwọn ọmọ ẹ̀ mú gbaná tó ń lọ slippers club ní wàrẹ́jà ìbànújẹ́ wúlè mọ́tù ló ń fi èmi wé. Ẹ wá máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa. Gọ́ọ̀mẹ̀ntì kan kò gbọdọ̀ pàfọ́ọ̀mù níbi tó lórí burúkú wàrẹ́jà ìbá wa. Èmi sí Ìyábọ̀, Ìyábọ̀ oníbàárà, Ìyábọ̀ aláìsàn, Ìyábọ̀ olè ọ̀lẹ, Ìyábọ̀ alápámáṣiṣẹ́, Ìyábọ̀ tó yẹ̀rì ti wèrè lára màmá ẹ̀, Ìyábọ̀ tó ń rèpù ní 40 times, Ìyábọ̀ tó ti fi ẹpọ̀n yọ òbò ẹ̀ àtẹ́jọ́ 4. Àrèjàn, ó máa sunkún lórí ọmọ ni, àwọn ọmọ ẹ̀ máa ṣẹ̀sín lójú ẹ̀mí ẹ̀. Ah ah.
Ṣẹ́ni tára àta bá tiẹ̀ ń sọ àní òkè ara àta ní ìwọ kìíní burúkú arẹján, ìwọ lórí burúkú, ìwọ ní kókó lẹ́pọ̀n, ìwọ ní skirt and blouse lẹ́pọ̀n, ìwọ ní kòkòrò lẹ́pọ̀n. Ẹkùn ẹ̀kọ́ la rí lánàá tó ti jẹ tán yẹn. Ẹ̀yin lẹ́sọ̀ Ìyábọ̀ dolórí burúkú torí ẹ̀ jẹ́ kó fèsì reality. Ẹ̀yin lẹ́sọ̀ Ìyábọ̀ Òjó dáwáyé má ṣe rere. Ìyábọ̀ Òjó tápẹ́ ẹ ti rọ, táyé ẹ ti rọ, Ìyábọ̀ Òjó tó go ẹ ti tán, Ìyábọ̀ Òjó tán ti lò, Ìyábọ̀ Òjó tán ti fi ṣògùn owó, Ìyábọ̀ Òjó tí ò dáa fún, Ìyábọ̀ Òjó tẹ́ pé kò sẹ́ni tó bá ṣe tí kò pàdé àgbákò. Òun fi Ìyábọ̀ Òjó wé mi. Táwa ni wèrè nínú èmi àti ẹ àti Ìyábọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó tẹnu ẹ̀ jáde? Toró lórí burúkú Ìyábọ̀ Òjó ti gbàgbé pé òun sọ fún wa pé màmá òun ya wèrè for 30 years. Ńgbà tí Ìyábọ̀ Òjó jáde ní some months ago tó lóun ya wèrè, ìwọ ìbànújẹ́ wúlè mọ́tò náà wá jáde, ó wá ń pariwo kán má sọmọ ní Lizzy. Ṣé kí n sọmọ láre jáàní? Abiyamọ wo ló fẹ́ sọmọ nílùkù olówó ògẹmọ? Nawọ́ sókè, nawọ́ sókè tó o bá lè sọmọ ẹ ní Ìyábọ̀ Òjó. Mi ò sọ ẹ̀yin oníbàárà o, ẹ̀yin oníbàárà kan ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ o. Àwọn obìnrin tó mọṣẹ́ ṣe ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn ìyá alálùbáríkà tó bí ọmọ gidi, àwọn obìnrin tó rí ọmọ mú lọ sẹ́nu ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ o. Kì í ṣe àwọn tó ń fọwọ́ gùn dígbò òórùn mu o. Mi ò béèrè question lọ́wọ́ ẹ̀yin olóṣó o. Ọwọ́ àwọn obìnrin tó mọṣẹ́ ṣe, àwọn obìnrin tó lè já sọ́tún já sósì, àwọn obìnrin tó nígbàgbọ́ nú ara wọn. Èwo nu yín ló lè bímọ tó lè sọ ní Ìyábọ̀ Òjó? Èwo ẹ nawọ́ sókè. Ìwọ sọ pé o gbàdúrà kọ́mọ ẹ fi òkú gba owó bí Ìyábọ̀ jáde kó sọ Ìyábọ̀ sí Lizzy, o ò ní ràánú gbà mọ́ pẹ̀lú statement tó tẹnu ẹ̀ jáde. Àríjà àti wo àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ tọmọtọmọ yín, ẹ ní ràánú gbà mọ́. Àríjà, o stupid gan, orí ẹ dàrú, gbọdẹ ti yá wèrè, ó dẹ̀ ti ṣòfò ọmọ bó ṣe wà yẹn. Ìyá ẹ ti ṣòfò gbogbo ọmọ tó tara ẹ jáde. Èmi sí Ìyábọ̀, Ìyábọ̀ olè ọ̀lẹ, Ìyábọ̀ àtòbò jẹun, Ìyábọ̀ tó lọ sílé àná ẹ̀ tó lọ rìn ní òhò, Ìyábọ̀ tó lọ wọ swimming trunk, Ìyábọ̀ tó ń fẹ́ òbò sí ọkọ ọmọ ẹ̀, Ìyábọ̀ tó lọ sí WhatsApp group tó ń gba donation fún wedding ọmọ ẹ̀, Ìyábọ̀ tó jẹ́ pé kò tí ì fi ogún ẹ̀ ṣe nǹkan rere ní ìgbésí ayé ẹ̀, Ìyábọ̀ Alice Òjó Gistlover, ọmọ Olúbùnmi Fẹ́túgà tí wọ́n ti ń bá sùn látọmọ ọdún 4. Ìyábọ̀ Òjó ó tàbùlà kò ríta, ó ta pepper soup ó lulẹ̀, ó ta sèré kò ráyé rere wá. Ìyábọ̀ Òjó ṣaṣẹ́wó ó lulẹ̀, ó ṣe blue film ó lulẹ̀. Àti jẹ́rìn àbíjarun tẹ́ ti ń pariwo olóṣù àrísítò kiri, kí lẹ mú bọ̀? Òfo ìjọ kejì ọjà, menstruation alákànní kò kún síbí. Irú ìwọ arẹjàn ńgbà tó ní ká má sọmọ ní Lizzy Anjorin, ọ̀kan má sọmọ ní Lizzy. Ṣé wúlè mọ́tò ìyá ẹ tó bá wọn wáyé asán, tó gbé apẹ̀rẹ̀ ata ẹ̀ fún ẹ kó lọ wẹ̀ sí, tó dẹ̀ ń fi apẹ̀rẹ̀ ata yẹn tó fi ń ta nǹkan jíjẹ fún àwọn èèyàn? Ikú burúkú ni wúlè mọ́tò máa kú. Ikú ẹ̀sín ni wúlè mọ́tò máa kú. Àrèjàn, ikú játijàti jálajàla rédèrèdè rágbàràgbà ni wúlè mọ́tò yẹ ẹ máa kú. Ó bá kè ní kọ̀ọ̀la kí wúlè mọ́tò jáde láyé, àmọ̀sáré ẹ̀, àmọ̀sáré gbogbo ọmọ ọmọ àtọmọ tó tara ẹ̀ jáde, kò ní bá mi dá fún wúlè mọ́tò yálà yá ẹ̀. The worst thing tó lè ṣe, má lọ dènà dẹni tó mọṣẹ́ ṣe. Má máa dènà derú àwọn obìnrin bíi titi wa. Má bọ obìnrin bíi Lizzy jẹ́, ó máa fọ Ìyábọ̀ wà níbi tán ti ń nà kí ẹ̀ mọ́lẹ̀. Ìyábọ̀ wà níbi tán ti mú gbogbo orun pàkó ẹ̀ tán ti tú mọ́lẹ̀ ńlẹ̀. Ńgbà táwa ń ṣe Iṣẹ́ kárakára. Ìyábọ̀ Òjó wà níbi tó ti ń ṣe blue film. Irú èmi sí Ìyábọ̀ Àrèjánu kọjá àyè ẹ̀gbọ́n, kò bá má jẹ́wọ́ irú èmi. Then ijó lèmi àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó ń pè mí lórúkọ náà, Àrèjàn, orí wúlé mọ́tò yẹ ẹ ti dàrú, wúlé mọ́tò yẹ ẹ ti ṣorí burúkú nínú ayé. Èmi ṣé nítorí mi ń ṣègbéraga, nítorí pé mi ò sá sábẹ́ blog, torí mi ò mọ WhatsApp group kójọ kí n má gba òwò èèyàn bí Ìyábọ̀. Ìyábọ̀ sí èmi, Ìyábọ̀ Òjó tó lọ yáwó, Ìyábọ̀ Òjó tí ò ní kádàrá, Ìyábọ̀ Òjó tí ò sí nílé ọkọ, Ìyábọ̀ Òjó tí ò rọmọ bí. Ṣé Ìyábọ̀ Òjó tí ò ládírẹ́sì Nàìjíríà? Ṣé Ìyábọ̀ Alice Òjó Gistlover tó ń tọrọ bára? Ìwọ náà wẹni tó ní kí n ṣe fíìmù kí n fi bàtà. Ẹ mọ̀ mí bẹ́ẹ̀ bá ti pọ̀pọ̀lọpọ̀ yóò bá rí mi rí, ẹ ti gbọ́ ìtàn mi. Wọ́n á sọ fún yín pé nínú history film industry, kò sẹ́ni tó ní ìtẹríba tó Lizzy Anjorin, kò dẹ̀ sí ẹni tó ní àánú tó Lizzy Anjorin. Ẹ ti máa gbọ́ dáadáa. But I have to do what I have to do. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyàwó Arejan ni Mr. Lawal náà ṣe jẹ́ ọkọ mi. Mo máa gba ẹ̀san mi tó máa pé. Bẹ́ẹ̀ ṣe bímọ fún Arejan lèmi náà bímọ fún Mr. Lawal. Mi ò mọjọ́ orí ọ̀pọ̀lọpọ̀ yín, bọ̀tán bá yọ ọjọ́ orí ọ̀pọ̀lọpọ̀ yín kúrò nínú ọjọ́ orí àkọ́bí mi, change ló máa kù nílẹ̀. Anybody tó bá ní connection or attachment mọ́ àwọn olórí burúkú tó ń kó gbóngbó bá family member wọn yìí, èmi máa gbà yín nímọ̀ràn kẹ́ ẹ sá fún wọn. Ẹ̀yin ìyàwó Arejan, kò sóore tí pa Arejan fẹ́ ṣe fẹ́ pọ̀ yín. Ó máa máa kógun jà yín, ó máa máa kógun jà àwọn ẹbí yín. Ebi kọ́ ló sún Arejan débi tó wà yìí nìkan ṣoṣo, kì í ṣe bí nìkan ṣoṣo. Tó bá kè ní kọ̀ọ̀la kẹ́ ẹ ṣoríire, ìwà tárejan wù fúnrú wa yìí ló máa wù fún yín. Arejan ò kì í ṣẹni tó máa ń kí àwọn èèyàn kú oríire. Ó ti yé. I have to do what I have to do. Bárejan ṣe ní ẹ̀yìn nílé, lèmi náà lọ́kọ, èmi náà ládé orí, mu lọ́mọ, èmi náà ní family member tán sit back. Ṣe ẹni bẹ́ẹ̀ mi ṣe ń ṣe show yìí, gbogbo family member tèmi náà ló ń pàtẹ́wọ́. Ṣe rí show tèmi ń ṣe yìí, òun ni therapy àwọn family member mi. Ó ti yẹ yín nǹkan tí mi sọ. Àwọn olólùfẹ́ mi, ohun tí mò ń ṣe yìí ni therapy wọn. Tòótọ́ ni ìyá kan ló bí mi, bọ̀ àwọn kan wà tó máa ń nífẹ̀ẹ́ èèyàn bí ìyá èèyàn, tó tún máa ń nífẹ̀ẹ́ èèyàn ju èèyàn lọ. Mo nírú wọn tó jẹ́ wípé tí abẹ́rẹ́ bá gún mi, wọn ò ní sùn. Ìyàwó Arejan, Arejan kú, kò rí nǹkan tí Ìyábọ̀ ṣe ní Ìdúmọ̀tà. Arejan kú, kò rí bí orúkọ Ìyábọ̀ Òjó ṣe ń pop out ní gbogbo ibi tí aburú ti ń ṣẹlẹ̀. Ìyàwó Arejan, wò mí kí n wò ẹ́, ta ló bayé film industry jẹ́ débi tó dé? Ṣé mi ni? Ṣé wọ ni? Ṣé bí Ìyábọ̀ ni? Ṣé Ìyábọ̀ tọ́? Ṣó yẹ lẹ́ni tí Yorùbá film industry, ṣó yẹ lẹ́ni tó yẹ kán identify ara wọn mọ́ pẹ̀lú àwọn murder cases àtàwọn criminal cases tí orúkọ Ìyábọ̀ Òjó ti máa ń pọ̀pọ̀? Èèlò ní Ìyábọ̀ fẹ́ fún Arejan? Ìwọ náà gbọ́n tí ó ń jáde. Ìyàwó Arejan, wojú mi, wojú mi. Mo mọ̀ pé wà ń bí òun wò mí, mo mọ̀ pé wà lórí Facebook òun wò mí. Ṣé Ìyábọ̀ Òjó tó èékánná ẹsẹ̀ Àríkẹ́? Torí pé mi ò mọ fake life lò, torí mi ò mọ tèèyàn bàjẹ́. Ó ti pẹ́ tárejan ti ń ṣe eléyìí, lájọ máa fi settle scores. Ìyàwó Arejan, ojú ò tiẹ̀ lọ́jọ́ tí Very Dark Man gbé WhatsApp group Ìyábọ̀ Òjó jáde, ojú ò tiẹ̀ lọ́jọ́ yẹn. Omi inú òkun ẹ, omijé ò bọ́ lójú ẹ pé ọmọ Yíbò ló wá ń sí finish ọmọ Yorùbá. Ìyàwó Arejan, nígbà tí ìwọ ṣẹ̀ṣẹ̀ wọ film industry, Ìyá Ayọ̀, ó lè bá mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Ìyá Ayọ̀, Àwọn olówó tó máa ń fún yín lówó ṣe, tó máa ń fún yín lówó ṣe fíìmù ńgbà yẹn, àwọn ọlọ́rọ̀ tó máa ń kọ́lé aláràǹbarà tó máa ń fún yín fi ṣe fíìmù ńgbà yẹn, tó máa ń fún yín nírú ilé yẹn mọ́lẹ̀ ní. Tábà wá rí èèyàn kan bíi Lizzy Anjorin tó dúró tán, tó ń sọ fúrú Ìyábọ̀ pé yìí tó pa tó, ayé tó bàjẹ́ tó, o ò ṣàìmọ̀ wípé irú Arejan tó tẹ́rí sí kò ní rúlà. Arejan ń ṣe ewì fọmọ mi, ó ṣe ewì fọkọ mi, mo máa ṣe tèmi padà yayọ̀, mo máa ṣe bó ṣe àtàkà àwọn ọmọ mi, máa àtàkà àwọn ọmọ ẹ̀. You don't understand? Nígbà tí Ìyábọ̀ Òjó àti Arejan ń gbé ẹnu ìṣó wá, Yayọ̀ orí kọ́kọ́ mi sọ̀rọ̀ láti jọjọ, ẹlẹ́ran ara ni. Ṣérú ọkọ mi lè forgive àwọn ọmọ onítíátà? Ṣé àwọn ọ̀rẹ́ ọkọ mi wọ́n lè forgive onítíátà? Ṣé ẹbí àtàrà mi, irú Florida yẹn tó bá dàgbà, ṣó lè forgive àwọn onítíátà? Ìyáyọ̀, we have to do what we have to do. Most people tèmi àti ẹ ti jọ ní issue lórí cyberspace níbí. I mean no harm, but I have to do what I have to do. The whole world are watching. Everybody mọ̀ pé Ìyábọ̀ Òjó ni Gistlover. Látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ Yayọ̀, orí kí Ìyábọ̀ Òjó tún kó àwọn èèyàn jọ kán máa dáná sun police station mọ́, orí kan máa dáná sun gbogbo street, orí kan máa ṣorí burúkú kiri mọ́. Ọ̀ pé Ìyábọ̀ Òjó ò ní bus stop, ọmọ pé kò ní property kankan, èmi ní property tó pọ̀. Ó ti yé Ìyáyọ̀, tó bá jẹ́ pé gbà kan ni ìwọ ìyá ti gorí Gistlover, tó o bá gorí Gistlover lénìí, ọjọ́ tí rí ayọ̀ Arejan bá dé, Ìyábọ̀ máa rántí Arejan lọ́ndà Gistlover. Ṣé mi ni wọ́n kọ́ wá fọ́kọ ẹ̀? Ṣé mo kọ́kọ́ wá fún Ìyáyọ̀? Case tó wà nílẹ̀, family versus family ni. Hmm? Family versus family ni o. Ó ti yé, tó bá jẹ́ pé mi ò mú lẹ́nu kírú Arejan wa máa fìyábọ̀ Òjó tí ò tó èékánná Àríkẹ́ kó wá máa fi wé mi, kírú Arejan máa ní kémi lọ ṣe sinimá, èmi sírú Ìyábọ̀ Òjó, fíìmù tí mo ṣe last, owó náírà bet, Ìyábọ̀ Òjó lè lé props ẹ̀ bá tó máa fi jáde láyé tọmọtọmọ ẹ̀. Props ni mo sọ, mi ò tí sọ̀rọ̀ costumes, props, ká má tí sọ quality, ká má tí sọ message. Fídíò náà dànà ah ìwọ kẹ̀. Ìyáyọ̀, ṣé o tún ti gbọ́ latest tó ṣẹlẹ̀ ń parí jàn? Tó bá gbọ́ latest, kò dáa o. Tuntun míì ti ń bọ̀. Arejan ò ń ṣọkùnrin tó lè bá lò gbà, ó kàn ń lù ẹ́ torí owó tó ń rí lọ́wọ́ ẹ ni. Kò kí ń ṣọkùnrin tó mú àlùbáríkà wálé fún ẹ. Ìwọ náà wo orú ogun tó ń gbé wá ka ọmọ ẹ mọ́lé látàrí àtẹnujẹ. Ìwọ náà ń rọ́jú ni nà ó. Ìyáyọ̀, ó mọ̀ pé Arejan ò kì í ṣọkùnrin gidi, ó mọ̀ pé kò ń ṣèyàn, ó mọ̀, ó mọ̀. Ẹ jẹ́ á máa play ẹ̀ lọ pending the time tán máa bá mi wá fídíò. Irọ́ ni o. Ìyábọ̀ wey dey blackmail person wey get mega money. Àwọn eléyìí tún fàjà. Tí ò tí ì fi oògùn ẹ̀ ra spoke kẹ̀kẹ́ látijọ́ tó ti dáyé, tán bá lóbìnrin kó cash dání, ó lọ ra mọ́tò sídìí ara ẹ̀, kò tí ì ṣẹlẹ̀ sí Ìyábọ̀. Ìyábọ̀ tó jẹ́ pé wọ́n ṣe ń ra fóònù fún, wọ́n ṣe ń raṣọ sí lọ́rùn, wọ́n ṣe ń ra costume sọ́rùn ọwọ́ ẹ̀. Ìyábọ̀ tó lọ rent ilé, tó ṣe house warming. Ìyábọ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó ra TV, ọ̀tọ̀ lẹni tó ra pot, ọ̀tọ̀ lẹni tó ra rédíò. Àrèjàn ò ní jẹ́ èèyàn. Èmi sí Ìyábọ̀, Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní film industry rèé?